Adébáyọ̀, mo mọ̀ ẹ́ o. Mo mọ̀ pé èèyàn dáadáa ni ẹ́, onínúure ni ẹ́, alálùbáríkà èèyàn ni ẹ́, àmọ́ má jẹ́ kán ba platform ẹ jẹ́ o. Nǹkan tó ń ṣe, tó fẹ́ ṣe lórí platform ẹ, tó yẹ tí platform ẹ wà fún, òun kọ́ ló fẹ́ máa ṣe nísìn. Má jẹ́ kí wọ́n ba platform ẹ jẹ́, because àjẹkú lánàá mọ́kélé ni. Ṣé kó sọ pé àjẹ́ tó kú lánàá ló pọ̀ ọmọ ẹ̀ ní jẹ? Àwọn kan wà, ìwọ náà ló sọ, tí wọ́n ń wá ẹ lójú méjèèjì for years, tí wọ́n ò rí ẹ, tí wọ́n ò rí ẹ bá sọ̀rọ̀, tí wọ́n ò rí ẹ kó help. Láàárín ìjọ tí Bùkọ́lá Bùsọ́lá Ọ̀kẹ́ wá ké, ó gbé wá níjọ́ kejì, àwọn tó ti wà ń bẹ̀ tí ayé ò mọ̀ wọ́n.
Ẹ̀yin tèmi, arábìnrin tí a mọ̀ sí Yinka TNT, ó ti jáde, ó ti sọ̀rọ̀ nípa Bukola Ẹlẹ́yẹlé àti Bíọ́lá Adébáyọ̀. Ó drag Bukola Ẹlẹ́yẹlé, ó tún blast Bíọ́lá Adébáyọ̀ nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ ká wò ó.
Tí wọ́n wà lórí list ẹ, ìwọ náà ló sọ pé o lè attend anybody. Ṣé o ṣe ká gbọ́ pé táwọn èèyàn bá ti fẹ́ ṣerú nǹkan báyìí nìkan ló máa gbé wọn wá? Má jẹ́ kán ba platform ẹ jẹ́, má jẹ́ kí wọ́n ba platform ẹ jẹ́. Ṣé Bùsọ́lá Ọ̀kẹ́, ṣé ó gé lọ́wọ́ ni àbó gé lẹ́sẹ̀? Ibi ìbàlẹ̀ ti rí àwọn màmá tí wọ́n bú mi tó ní àwọn ò tiẹ̀ mọ nǹkan tí mò ń ṣe gan. Bí mo ṣe ń kọrin, bẹ́ẹ̀ náà ni mò ń ṣe fíìmù, bẹ́ẹ̀ náà ni mò ń ṣe gbogbo, torí pé ọ̀nà kan òun wọjà òun ló dífá fún dókítọ̀ tó tún gbàjọ. So tí orin ò bá gbèyàn, ṣé Bùsọ́lá Ọ̀kẹ́ ṣó gé lọ́wọ́ àbí ó gé lẹ́sẹ̀ kò lè ṣiṣẹ́ tí ó wá ń gbé wá pé kí wọ́n máa dáwó fún? Ṣé tó bá dáwó fún sí, ṣé gbàmú tọ́ba ẹni tó ṣiṣẹ́ orin tí ò lè fi kó nǹkan jọ láti sọ pé tíṣẹ́ orin bá tán, òun á ṣe nǹkan míì, ṣé òun náà máa dáwó fún tó máa fi owó yẹn de nǹkan mọ́lẹ̀? Ṣé gbàmú tọ́ba ni? Ẹ kò sọ àwọn èèyàn, ẹ kò take advantage àwọn èèyàn nítorí pé àwọn èèyàn láàánú wọn lè ṣe. Ẹ kò sọ Nigerians bí idiot, bí ẹni tẹ́ pé wọn ò tiẹ̀ lè ronú. Ṣé àwọn colleague tó kù, Tọ́pẹ́ Àlàbí, àwọn èèyàn ló ń bá ta orin ẹ̀ tẹ́lẹ̀, ló ń bá ṣe kinní orin ẹ̀ tẹ́lẹ̀. Ọmọbìnrin yẹn fúnra rẹ̀, nígbà tó rí pé òun ti ń grow, open studio. Ẹ sọ fún mi, tí Tọ́pẹ́ bá ṣe pé òun ò kọrin mọ́ lẹ́nìí, ó pè pé à mi ò kọrin mọ́ lẹ́nìí o, ìyàwó ló fẹ́ jẹ́? Studio tó ní, àwọn èèyàn wá ṣiṣẹ́ ń bẹ̀. Ọmọbìnrin yẹn, nígbà tó ń ṣe soundtrack, wọ́n lè gba 100 jọ. Tó bá lóun ò kọrin lẹ́nìí, á ṣe soundtrack. Ẹ lọ wáṣẹ́ ṣe. Kí Bùsọ́lá lọ wáṣẹ́ ṣe, kó lọ kó work on herself, kó lè já ṣáṣá, kó lọ wáṣẹ́ ṣe. Ẹ lè máa gọ máa take advantage of people, of Nigerians, nítorí pé wọ́n ti láàánú. Tórin ò bá lọ mọ́, ó gbogbo wa la mọ̀ pé ìgbà là ń lò, ẹnìkan ò láyé. Ìgbà ló nígbà dẹ̀ ń lò. Tí nǹkan bá jóyàn lówó ń gbà yẹn, tí ò bá yàtọ̀ sí tó bá wà ní ibi tọ́lọ́run ń gbé yìí, tó jẹ́ pé o mọ̀ pé bó o bá ṣiṣẹ́, wàá gba pension, kó má ní anything, ìyà ò lè jẹ́ tó máa fi kú. Ní àwọn tó ń gbé ní abroad, tó bá níwèé wọn lọ́wọ́, tó o bá ti síbẹ̀, tí nǹkan bá ti ń jó ẹ lọ́wọ́ níbi tó o wà, wá máa fi jólẹ̀ ni. Tó bá wá lu ọ̀nà kan, tí ọ̀nà yẹn ò bá lọ, tó o dẹ̀ lè sọ pé o kángára ẹ̀, o kúrò ń bẹ̀, wàá wọ́nà míì tó máa lò ní. Mo lérò pé eléyìí máa kọ́ gbogbo àwọn tó ń kọrin, torí gbogbo àwọn tó kù tó ń kọrin, honestly, àwọn tí mo rí tí mo mọ̀ pé Ọlọ́run má jọ end up sí nǹkan tó ń ṣe tí ó ṣe Bùsọ́lá Ọ̀kẹ́ yìí, bóyá irú àwọn tó ti bọ́ sí abroad, àwọn Tọ́pẹ́ Àlàbí, because àwọn yẹn ti fowó ṣe nǹkan sílẹ̀. Bí òun tiẹ̀ ṣe nǹkan kan, ó ní studio ara ẹ̀, ó ní marketing kìíní ara ẹ̀. Tó bá decide láti má ṣiṣẹ́ fúnra rẹ̀ mọ́, àwọn èèyàn máa ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Àfi àwọn tẹ́mi mọ̀ ni mò ń sọ, omi mọ̀ nǹkan tẹ́lòmíì tún wá ní o. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú nǹkan tá à ń rí, oníkálukú á ti máa palẹ̀ mọ́ fún ọjọ́ ọjọ́ ọ̀dá sílẹ̀. Bùsọ́lá, lọ wáṣẹ́ ṣe, go and work, lọ ṣiṣẹ́. Orin ògbé ẹ mọ́ nìyẹn, orin ò tà mọ́, go and work, lọ ṣiṣẹ́. And there's another thing: ìka tó bá ti ń fúnyàn ló ń jẹ, èèyàn ò kí ń ge jẹ. Kódà kẹ́ ẹ dóra yín rí, kódà kó jẹ́ pé okó ló fi fún ẹ lókìkí, èèyàn máa rántí. Àìmọye èèyàn tó ń dóyàn tí ò gbéyàn lọ sẹ́ni wíẹ̀ eléyìí kọ́kọ́. Àìmọye èèyàn tó ń dóyàn lọ́fẹ̀ẹ́ tí nǹkan kò ní tibẹ̀ jáde. Kódà kéèyàn wá dóyàn, Kó tiẹ̀ máa fúnyàn ní kọ́bọ̀, ṣùgbọ́n kí òkìkí àbí kéèyàn tara èèyàn dìde, ó ṣe pàtàkì láti máa tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Ó ṣe pàtàkì láti má gé ìka tó ń fúnyàn lóúnjẹ jẹ rí. Ó ṣe pàtàkì láti má gé ìka jẹ. Bíọ́lá, má jẹ́ kán bà platform ẹ̀ jẹ́. Platform ò sí fún tọrọ owó, tọrọ owó. Ó dàbẹ̀ ni pé o ti fẹ́ sọ ọ́ dancing àná. Àwọn èèyàn míì dẹ̀ wà wọ́n ló sọ tán tò sí ẹ lẹ́yìn. Wáyé tó ṣe pé Bùsọ́lá ké lánàá, ó dẹ̀ gbé wálé ní lọ wá ṣẹṣẹ. Bùsọ́lá, go and work, go and work. Àwọn tó ní ìfọ̀n, tó ní èékánná tá a rí tọ́lọ́ ń kẹ́ wọn, wọn ò jókòó. Ẹnujọ́ mẹ́ta ẹni Fúnkẹ́ Akíndélé sì ń pariwo pé ẹni tó ti ní two point something billion, ẹnujọ́ mẹ́ta ló ń pariwo pé kọ́ bá ń gbé fíìmù dórí 3 billion, táwọn èèyàn ní akíní kan kìnìkan. Ó sì pẹ̀lú ẹ̀ náà, ó sì ń tiraka. Ìyí Tóyìn, ìyẹn máa sọ gèlè dànù everywhere tó wà ní láti promote. Ìyí Ìyábọ̀ pẹ̀lú gbogbo àwọn tí bí àwọn grandchildren and everything, ó máa tú bó ṣe ń ṣàríńzò, ló ń ṣe gbálá, ló ń ṣe gbòòlò. Ẹ lọ wáṣẹ́ ṣe. Ẹ go and work, whatever it is. Tí orin ò bá lọ mọ́, nǹkan mi á lọ. Ká ní bó ṣe wá sórí íńtánẹ́ẹ̀tì ń sọ ní à, ẹjọ́ business wo mo lè ṣe? Ẹ ṣàánú mi, mo fẹ́ ṣe nǹkan, iye báyìí ni mo ti ní, ẹ bá mi fi iye báyìí kún. Ó dùn gbọ́ létí ju pé ebi ń pa mí, mi ò ní mọ́tò, mi ò nílé. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ní kò ń ṣe pé ẹ níṣẹ́ kan pòógì, ẹ lọ máa gbé ní Lẹ́kí, ẹ lọ máa gbé ní ilé 3 million, lẹ fẹ́ da sọ́run Nigerians. Ẹ lọ wá ṣẹṣẹ. Àwọn tó dẹ̀ ń gbé l'abroad, àwọn ló ń fara gbà jù. Àwa náà ń ṣiṣẹ́ ń bí ni o. Màá bọ́ síta, màá ṣe show, màá bọ́ síta, màá ṣe matchmaking, màá ṣe gbá, màá ṣàwo, màá tún lọ sí community. Iṣẹ́ community báyìí dẹ̀kẹ̀ ló fẹ́ pààyàn.